Aláròye máa wí o.
Kò sóhun tó ń jẹ́ Sharia nílẹ̀ Yorùbá rárá, òfin àjòjì ní Gani Adams. Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, Ibà Gani Adams, ti bẹnu àtẹ́ lu àwọn kan tó pè ní ọ̀bàyéjẹ́ ẹ̀dá tí wọ́n ń gbèrò láti dá kóòtù Sharia sílẹ̀ nílẹ̀ Yorùbá, pé kì í ṣe ohun tó dára rárá ni wọ́n fẹ́ẹ́ ṣe yẹn. Ó ní Sharia jẹ́ àjòjì àṣà àti ẹ̀sìn ẹ̀yà Yorùbá ní gbogbo ọ̀nà pátá ni. Ibà Gani Adams sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ayẹyẹ ọdún Oòduà kan tó wáyé ní gbọ̀ngàn ìgbàlejò ńlá ti Ẹnuwá ní Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kínní ọdún yìí. Ó ní èròǹgbà àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá tó fẹ́ẹ́ dá òfin sharia ọ̀hún sílẹ̀ nílẹ̀ Yorùbá ni láti fi dá wàhálà àti ìdàrúdàpọ̀ sílẹ̀. Ó ní ojú ìwòye mi nípa òfin sharia táwọn kan ń gbé pòyì ẹnu káàkiri pé àwọn fẹ́ẹ́ dá sílẹ̀ ni pé wọ́n fẹ́ẹ́ fi dá wàhálà sílẹ̀ láàrin ìlú ni. Orílẹ̀-èdè Saudi Arabia níbi tí òfin náà ti wá ló wúlò fún jù. Ẹ̀sìn mùsùlùmí nìkan ni gbogbo wọn ń ṣe níbẹ̀, nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe faramọ́ òfin ọ̀hún. Wọ́n ń ṣàmúlò òfin náà pẹ̀lú òótọ́ ni, ṣùgbọ́n orílẹ̀-èdè wa níbí, òfin orílẹ̀-èdè yìí fààyè gba ẹnikẹ́ni láti sin ẹ̀sìn yòówù tó bá fẹ́. A kò lè fipá mú èèyàn kan kó wáá ṣe ẹ̀sìn kan. Ju gbogbo rẹ̀ lọ, òfin ọ̀hún jẹ́ àjòjì sí àṣà àti ẹ̀sìn wa nílẹ̀ Yorùbá. Àwọn alákatakítí kan tí wọ́n ń pe ara wọn ní mùsùlùmí náà fẹ́ lò ó láti dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.